لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Ẹ̀wọ̀n kọ́ rẹ̀ yẹn torí pé lẹ́ẹ̀kan ta pè yẹn, ẹkún pọ̀ ju ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ. Kí la.
Mo máa sunkún torí pé ọjọ́ birthday mi, the best friend mi kú. Mo ń yọ̀ láàárọ̀ mi, mo kí máa sunkún tílẹ̀ bá mọ́.
Allah akbar.
Òjò lọ́ọ̀ nínú àánú ẹ̀kú bá mi ṣàforíjì fúrúkà. Ogún ọdún lè ní mi lè rókù sí. Àmọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Àwọn tó fi lẹ̀kọ́ ló bá fìyà jẹ wọ́n. Ọlọ́run máa ṣe kú nísìnyí fún.
Salamu alaikum. Salamu alaikum. Àmọ̀kọ́ àṣẹ ilé. Eléyìí tó tún yọ fòdà láàrin wa yìí.
Alájà Rukayat Gawat ẹ̀sán fún wa tábà ní ká máa ké láti lọ́la ní dákẹ́ mọ́ nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa àtòrin tó fi kọ́ wa nínú àkóso tó fi kọ́ wa, wọ́n jẹ́ kó yé wa wípé ìnàmá dúnìyà bàláhùn lámìẹ̀kún fi àsùtún ìnàmá dúnìyà bàbá ètò lọ́sàjà tí ó lè àkàbùtù wàlàkọ́ díẹ̀ kí fi kàmínìyà ayùwà tọ̀ nìkútún wàlà múrìyà kọ̀rìbí wọ́n fi àyẹ̀wò ìnàmá dúnìyà bàláhùn máa tẹ́tí gbọ́ ilé ayé ilé àdánwò ni lámì ẹ̀kún fi àṣubútún a ò lè wà lórí ìṣesí kan láéláé. Ìnàmá dúnìyà kàbá ètò lọ́sàjà tí ó lè àkàbùtù ilé ayé tí ẹ rí yẹn ó dàbí ilé aláǹtakùn ká lè mọ̀ pa aláǹtakùn ló kọ́ nínú wàlà kọ́ díẹ̀ kí fi kàmíyà ayùwà tọ̀ nìkútún ìwọ ọmọ ìyá mi, mo fẹ́ dogún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo wáyé kiri, mo fẹ́ lókìkí, mo fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn kó máa rí ẹ̀ níwájú, kó máa rọ́ tẹ̀lé ẹ lé wọ́n là ń wọ́n fi ààyè. Mo fọlọ́run tó ṣẹ̀dá mi, èmi ìyá ń Cairo, mo fọlọ́run búra, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá kó wá wọ́n là múri àkọ́ ẹ̀jẹ̀ olùmọ́ fi ayẹmútù. Ikú ni ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa lọ́jọ́ kan náà. Ṣáà lérò pé nǹkan lè kú báyìí, àti ẹ̀ lè ro lọ́gbọ̀n ọdún kó lè kú, torí gbogbo wa là ń bẹ lọ́hùn ká ṣiṣẹ́ lẹ̀ ká jẹ́ kẹ́ni ẹlẹ́ni kó má jẹṣẹ́ wa, kó kó bá wa pàṣẹ alájà àgbàlagbà wa tirẹ̀ o. Wọ́n tó dojú kọ kọ́lọ́ tó da sílẹ̀ kọ́lọ́ má jò bàjẹ́, àwọn ọmọ ló fi sílẹ̀ káwọn ọmọ náà má ní wọn kó pàṣẹ rẹ̀ wọ́n fi òjò kẹ́yìn wọ́n fi ṣe kẹ́ ìgẹ̀ fún gbogbo ibi tó bá wà. Bísí olùwàlà bísí olùwàlà wà aláwọ̀ sẹ́mà lámìẹ́lì lámìẹ́lì wàlámìẹ́kùnlá kúkú àṣọ.
Salamu alaikum. Salamu alaikum. Orúkọ tí ń sà.
Orúkọ tèmi ni Muhammad Jami Murtala Àrẹ̀kẹ́ wí tí gbogbo ayé mọ̀ sí Àkọ́bí Ìmọ́lẹ̀.
Kí làjọṣepọ̀ yẹn àti Alhaja Rukaya nígbà ayé wọn?
Bẹ́ẹ̀, àwọn ọlọ́tọ̀ mi dàgbà láti kékeré kó tó di pọ́n lọ, kó tó di pọ́n fẹ́ Alhaji Ṣáfì fẹ́ sọ̀rọ̀. Èmi àti ìjọ wọra wa káàkiri kọ́lá tó dé. Mo gbé pẹ̀lú wọn gbọ́dọ̀ tó fi pẹ̀lú Alhaja Rukaya kan àti ìgbésí ayé mi more than 18 years.
Lè wà pẹ̀lú Alhaja Rukaya.
Láti kékeré ni mo ti ń lò, mo ti ń lò sẹ́yìn pẹ̀lú Alhaja Rukaya.
Ilé yẹn wá ni wọ́n tẹ̀yìn mọ̀ táwa ò mọ̀.
Ah, Alhaja Rukaya, mọ̀mọ́ dáadáa, mọ̀mọ́ àlùbáríkà, afẹ́nidénú tó ń fẹ́ kí tọmọ ènìyàn dáa.
Torí gbogbo ọjọ́ ayé mi tí mo lò pẹ̀lú Alájà Rúkà Gawat, mi ì fọjọ́ kan sunkún mọ́ kí ṣá ṣe pé bí ìyá kan jẹ mí, ṣé nípa ti wọ́n fi ká níbi tó wó ni, àbí nípa ìṣẹ̀mí, àbí kí ni mo fẹ́ láyé mi tí mi lè gẹ́ látọ̀dọ̀ Alájà Rúkà. Alájà Rúkà jẹ́ ẹni tó kó ọmọ mára, àmọ́ dùn mí pé bọ́lọ́hún iṣẹ́ tọ́lọ́hún ń wọn kan wá jẹ́ láyé á, Ọlọ́run náà ló lo gbogbo ètò ẹ̀. Torí ètò tí mo rí tọ́lọ́hún ń alájà wa, alájà jẹ́ ẹni tí ó mọ kóyàn jọ ni, tí ó dàbí ṣéwù ńlá tí ó ní ìjàn mọ́, tí ó mọ kójọ mọ́. Ọ̀nà ẹ̀sìn alájà ń rìn tọ́lọ́jọ́ tó dé.
Tó wá rìnrìn dáadáa ṣá?
Ah, ìyá mi rìn dáadáa, wà láì tàlá ìsanwó ilẹ̀ ìsẹ̀ra. Ìyá mi rìn dáadáa, wọ́n rìn dáadáa, tó kí alájà Rúkà bá rìn dáadáa, irú èmi wọ́n níjà mi lè bọ́ sójú ayé kí n máa ṣe kàsídà. Ó ní wù mí lẹ̀, ó rìn rè, ó ṣe rè, ó ní rìn rè, ó sì ṣe rè inú ayé tó látàrí ẹ̀ lèmi mọ gbogbo ayé bá ní mo máa yé mọ́ra yín. Tí ò bá rìn rìn dáadáa, èmi náà kò ní da fún mẹ́mú ti wà. Àwọn náà tọ́ mi ní mo fi dà báyìí.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Thank you.
Salamu alaikum.
Wa alaikum salam.
Mọ́lọ̀ àwọn ọ̀pọ̀ rẹ̀ yẹn.
Àwa nìyẹn.
Alájà Rùkọ́yà tó lọ yìí, kí làjọṣepọ̀ yín gbà ayé wọn?
Ah, all replaces ni o.
Allahu Akbar.
Rúkà ọmọ dáadáa ni sí mi láti ojú ayé bàbá ẹ̀. Àmọ́ kò sí ní ta lè ṣe fọ́lọ́run, kí ká gbà fọ́lọ́run, Ọlọ́run kò foríjì. Kó bá wa kẹ́ Rúkà, kó bá wa kẹ́ bàbá ẹ̀ náà.
Ìjọ ò tiẹ̀ lẹ gbúrò ẹgbẹ́ ìtẹ́jọ́ sọ̀rọ̀ ó tójọ́ mélòó?
Nǹkan bíi 2 weeks ago ló pè mí pé òun bọ̀ lọ́dọ̀ Saheed Ìbílẹ̀, pé kí n máa bọ̀ lọ́dọ̀ òun bẹ̀. So gba tí máa fi débẹ̀, mi ò rí. So ó wá pè mí pé òun ti ń lọ o. Báwo la ṣe máa yẹra? Kò sọ fún mi, ọlá máa ṣàyẹ̀rà ṣá. So àfi bó ṣe rí láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ àjọsọ yín kò dàbí pé bí ẹni tó ń dágbére ẹ̀ rí bẹ́ẹ̀, kò sí ọ̀tún jọba yẹn àbí fura?
Àmọ́ ìfura pé ó ti mọ̀ pé òun fẹ́ lọ, torí ẹ̀ ló ṣe jìnnà sí mi, ó jẹ́ fún mi ní distance.
Allah akbar.
So bọ́lá kó jọ kó bá tẹ fún sí afẹ́fẹ́ rẹ̀.
Allah Allah. Salamu alaikum.
Wa alaikum salam.